Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ ká láyé jókòó lọ. Ẹ ká láyé jókòó lọ. Ọmọ mi máa jẹ́ olóríire, ọmọ mi máa jẹ́ alálùbáríkà, ẹ bá mi pa àtẹ́wọ́ fún Alhaji Rilwan Kula. Bí Alhaji Rilwan Kula ti bá ara búrẹ́dì ní ₦500,000, ẹ má gbogbo búrẹ́dì yẹn náà jẹ o, èyí tí wọ́n fi ṣe sample ni o. Sample náà, ẹ má wọlé sample pọ̀, sample pọ̀, a ní sample púpọ̀, sample pọ̀. Ẹ jẹ́ bá mú búrẹ́dì sample mi wá. Kí Alhaji Gani lóyìnbó. Ah, Mashallah tiwa kò gbọ́ kankan. Ọmọ nílé. Ó a ti pa èèyàn sísàlẹ̀, wọ́n pa èèyàn sókè, wọ́n pa èèyàn sí last floor nínú etí yẹn. Kò gbọ́ kankan. Tó bá wọ̀, ó máa wọ̀ ọ́ tán ni. Ah, ó máa wọ̀ ọ́ tán ni. Ó di 1 o'clock lọ́sàn pátápátá tí gbogbo ẹni yẹn ti ọ̀gá tiwa Mashallah. Ẹjọ bí a ti sọ̀rọ̀ another sample mo tún mú bọ́tà yìí, Alhaji Gani lóyìnbó, ẹjọ́ tó lọ kí ìfẹ́ pé price fún yín. Ẹ ìyá mi ò mọ̀ ẹ́ kí ló kọ́ nípa ẹ̀ ti abẹ́ tẹ̀lẹ̀ bẹ́ẹ̀ni tẹ̀mí ń ta ẹ̀ máa rà alájọ alájọ mẹ́ta bọ́ mi ẹjọ́ yẹn lọ́dọ̀ fi abẹ́ ti ta kẹ́mẹ́rin ni wọ́n wọ́n ní ti ta ẹ̀ lẹ́ta ẹ̀ sọ ẹ̀ tó bá bẹ́ẹ̀ni ta. Ẹ wo ìgbà Alájì ìlú ọ̀gbìn àti ra 500. Alájì Gani, ẹ̀yin náà ọ̀rẹ́ ní 500, ẹ̀yin náà ra 500 jàre. Ẹ ra 500. Ẹ jọ Alájì, ẹ jọ receipt ti receipt aláti owó yín. Ẹ jọ nítorí Ọlọ́run. Alhaji Ahmed ọba ìwọ ọ̀gá ni wọ́n kọ́ pé Gani ni wọ́n kọ́ pé aláyé ọjọ́ mi lóhùn. Bí Alhaji Gani lóyún bó ṣe ń sanwó búrẹ́dì tiwọn. Bẹ́ẹ̀ ni ọ̀gá wa Olúwafẹ́mi ọmọ fìwà pẹ́ ọ̀pọ̀ gbogbo ṣẹ́ẹ̀bù jọ́bìrì ọlọ́run mi ní fi ọwọ́ mi gbọ́mọ̀ sí ẹ bá mi pa àtàwọn fún Olúwafẹ́mi ọmọ fìwà pẹ́. Nítorí ẹ pàtàkì fún Gani lóyún ẹ ìjọba ẹ̀ lọ́wọ́ ṣẹ́bí lòún gbé London lòún gbé. Àníyàn lẹ́yìn àníyàn lókè òkun. Àwa ní àwa làwọn àmì jẹ́ ẹ̀ ilé àwa làwọn àbẹ̀ àwa ní. Bàbá èbúté kò pọ̀ létí àbí wọ́n pààyàn sí ẹ létí wọ́n á bẹ jẹ́yàn tó wà ń bẹ̀ tó pọ̀. Jagaban Jagaban, ẹ jẹ́ bá mi gbé búrẹ́dì kan. Jagaban ra búrẹ́dì pẹ̀lú $200. Ah, ọmọ ọlájú ni ẹ jọ èmi kí lè èmi bí mo kàwé gba 100. Rìsíìtì mélòó ló ti gbà? Tí ọ̀gá wa kọ́. Ẹ bá mi kó owó yìí fún ìyá àlẹ́ à. Ẹ Báwo ni ọjọ́ kò dá jẹ́ ṣe tán? Ọ̀gá yìí là ń dóde. Bí
Ẹ wá ní kí ìgbàgbé náà yìí torí Ọlọ́run. Ẹ̀yin ni ẹgbẹ́, ẹ̀yin ni Ọlọ́run fi ṣe aṣíwájú wa ní ìgbà eléyìí. Ẹ̀yin lọ́dọ́ bá wa lọ́ọ̀ṣì nígbà yìí. Ẹ̀yin lọ́dọ́ bá wa ṣì. Ẹ jọ bàbá, kí ni nǹkan tí ẹ jọ tó Ọlọ́run tẹ́lẹ̀ fi bá wa lọ́ọ̀ṣì nígbà yìí? Gẹ́gẹ́ bí ibi tí a fẹ́ fi owó pa. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Alhamdulillah. UK. Alhamdulillah.
Ibi ìgbà yẹn náà mi mọ̀ pé nǹkan tí mò ń bọ̀ wá bá pàdé bíbá yìí. Àná ni èmi àti woman yìí ṣe kí àìjọ wà ní estate. Tó dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé òun ti ẹ̀fẹ́ wá wò mí ni a fi pàdé ibi tájọ pàdé. Báwọn kan fẹ́ ṣe nǹkan kékeré kan bíbá yìí lọ́la bọ̀ òun ṣàṣeyẹ òun fẹ́ kí n ṣe àṣírí wá síbẹ̀. So, ló tó fi di wípé ó tún pè mí lẹ́yìn láti wò ó pé à ṣé mi ò gbàgbé. Mi ò mọ̀ pé nǹkan báyìí ni àwọn ìwà bá pàdé níbí. Àmọ́ bí tó bá ti bá nǹkan ayọ̀ pàdé àti nǹkan ìdùnnú, inú èèyàn láti ṣe kí ni, ó láti máa dùn sí i.
Ọ̀pọ̀ yẹ ẹgbẹ́.
Nǹkan ìdùnnú tó wá ṣe nígbà ilé mi, nǹkan ìdùnnú tó ṣe nígbà ilé mi, kò ṣe fún ìyàwó ẹ̀. Ṣé mọ̀ pé èèyàn ń ṣe MC, MC ló lè máa ranjú sọ̀rọ̀, ó lè máa sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọ̀gá wa.
Èmi ò lè ranjú, mi ò lè sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ọ̀gá wa.
Mo máa tọ́jú ẹ̀ díẹ̀. Nǹkan tó ṣe fún ìyàwó ẹ̀ nǹkan ìdùnnú ni, àìríbi Ọlọ́run ní jẹ́ ó dìbànújẹ́.
Àmín ya Allah.
Bó ṣe lè wù kó kéré tó nínú oore tọ́lọ́run máa ṣe fún ìyàwó ẹ̀, iṣẹ́ kò ní ìbàjẹ́ fún ẹ.
Àmín ya Allah.
Oore ńlá ńlá, oore àgbáyé ilé iṣẹ́ tó tún ju eléyìí lọ. Wọ́n tún máa ní rẹpẹtẹ yàtọ̀ sí
Àmín ya Allah.
Ọlọ́run dẹ̀ ní dààmú ẹ̀yin méjèèjì. Ojú tó yáwọ́, Ọlọ́run ò ní fi pa yín.
Àmín.
Kò dẹ̀ ní fi pa ọmọ yín.
Àmín.
Tó èmi ṣe bá yín, ìbá ṣe rí bẹ́ẹ̀ ṣe ní orúkọ tèmi. Mo bá yín ṣe kí ni ó fún bíbá yìí pẹ̀lú bẹ́ẹ̀.
Ẹ̀jọ̀ ní gbogbo ọlọ́run bá mi pa àtẹ́wọ́ fún Aláàjì Mustapha Ṣẹ́gun. Ìlú ní pápá ẹ̀ lágbára Ọlọ́run ọ̀gá mi. Bẹ́ẹ̀ni.
Gbogbo wa dẹ̀ ló máa ṣe kí ni àjọ máa ṣe ẹ̀mí ọ̀dún kan ṣoṣo.
Bismillah.
Ó yá G
Ẹ bá mi pa àtẹ́wọ́. Àṣírí bíbá yìí pẹ̀lú bísímìláì. Ní agbára Ọlọ́run owó la máa fi pa.
Ẹ wọlé gẹjẹ búrẹ́dì, ẹ wọlé gẹjẹ búrẹ́dì.
Àtàlájì Ahmed.
Ẹ wọlé gẹjẹ búrẹ́dì.
Ẹnì kan wọlé.
Alhaji Wasiu Junior, ẹni kẹ má lè ju 200,000.
Ẹ bá mi pa àtẹ́wọ́ fún ọba Ramadan. Okùn Ahmed mi dò. Ẹ bá mi pa àtẹ́wọ́ fún Alhaji Ahmed Mido, aláṣẹ Amlad. Agbára ó kú agbára náà.
₦200,000.
Ẹ bá mi pa ó bá dà kí ọmọ wà láàárín àwọn sọ̀rọ̀ yìí. Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ jọ́ tó ọlẹ́ Ọlọ́run tó fún yín lówó. Kò ní bá ẹ má ìdí ìlọ. Ó tó owó tèmi. Ẹ bá fẹ́ wàhálà. Wàá jẹ́ kí wọ́n kẹ́ sọ̀kọ́ sí ọ̀dà. Wàá jẹ́ kí wọ́n kẹ́ sọ̀kọ́ sí ọ̀dà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.